Ìgbàgbọ́ nìkan làwọn gbé lọ́wọ́.
Yahdihim rabbuhum biimanihim.
Ọlọ́run ọbó máa dà wọ́n gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ wọn. Òdiwọ̀n ìgbàgbọ́ wọn pẹ̀lú Ọlọ́run Ọba lọ́lọ́run bó máa fi dà wọ́n gẹ̀rẹ̀gẹ̀rẹ̀.
Tajri min tahtihim.
Ní sùúrù. A ní toráyè à ń kánjú.
Bẹ́ẹ̀ni.
Sọmọ pé jọ́ àlùkìyámọ̀ lọ́lọ́run bá ń sọ, àbí jọ́ àlùkìyámọ̀ kọ́? Tún àyà yẹn kàkàwé èèyàn gbọ́.
Innal ladzina amanu wa amilu salihati yahdihim rabbuhum biimanihim. Tajri min tahtihim al-anharu fi jannatin na'im. Da'wahum fiha.
Ọ̀rọ̀ àlùkìyámọ̀ lọ́lọ́run Ọba ń sọ, mọ́tò lọ síbi ìbòmíì.
Innal ladzina
Iná lẹ̀sìn náà àmọ̀nù, ọ̀rẹ́ àwọn olùgbàgbọ́ òdodo, àwọn tó gbọ́ Ọlọ́run bá gbọ́, tó fi ìwà rẹ̀ kún.
Wa amilu salihati Yahdihim rabbuhum biimanihim.
Àti tù. Ṣé tó bá di ìjọ àlìkíámọ̀ yẹn, nígbà tí wọ́n ti kú, yàdí ṣégbà yẹn lọ́lọ́run Ọba ṣẹ̀ṣẹ̀ fọ̀nà mọ̀ wọ́n?
Adama Allahu hayatakum.
Ẹ́.
A'anakumullah.
Mo fẹ́ ka wò túmọ̀ yẹn o, kì í sọ̀rọ̀ ayé o. Ọlọ́run wa ní yàdí him rọ́bùhún.
Rabbuhum